Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wá, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹnìkan tó jẹ́ aṣòfin tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti gba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu níyànjú nípa ti àwọn èèyàn tí ó yàn lágbo òṣèlú. Ẹni tí ó jẹ́ ọ̀kan gbòógì nípa ti òfin lórílẹ̀‐èdè Nàìjíríà, Afẹ́ Babalọ́lá, ló ti pagi ìkìlọ̀ fún àjọ tó ń rí sí ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà láti mọ bí wọn yóò ṣe máa fi òǹtẹ̀ lu àwọn ilé ẹ̀kọ́ gíga. Àjọ kan láti ilẹ̀ òkèèrè tí wọ́n mọ̀ nípa òfin lórílẹ̀‐èdè US ni wọ́n ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti dá ìpinnu rẹ̀ padà èyí tó gbé ní ìpínlẹ̀ Rivers. Wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn gbajúgbajà olórin bíi márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti gba èkúrújẹ lọ́wọ́ ẹbọra níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ èyí tí ó wáyé ní ìpínlẹ̀ Ògùn. Ọkọ̀ akérò kan ló ti ya wọ inú ọjà kan ní ìpínlẹ̀ Yobe tó sì ṣe ikú pa aláboyún kan àti àwọn mẹ́rin mìíràn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi orúkọ sílẹ̀ láti gba ìdíje kan tí wọ́n pè ní Commonwealth Games ní ọdún 2030. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe aṣòfin Ali Ndume tí ń ṣojú fún gúúsù ìpínlẹ̀ Borno lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú APC ni ó ti pagi ìkìlọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti àwọn ènìyàn tí ó yàn lágbo òṣèlú. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé tí irúfẹ́ ìwà yìí bá wọ́pọ̀, ó ṣeéṣe kó dabarú àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí ó sì lè fa àwọn ìpalára kan ní ọjọ́ iwájú. Ẹni tí ó sọ ilé ìdí mímọ̀ níbi tó ti fi ara hàn lórí ètò amóhùnmáwòrán kan ní ọjọ́ Ajé àná, níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń gbọ́dọ̀ mọ bí a ti ń yan àwọn ènìyàn lẹ́ka ti ọ̀rọ̀ òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ sí iwájú nígbà tí ó ṣe àlàyé wípé kò gbọ́dọ̀ gbé àwọn èèyàn tí ó dàbí ọmọọba fún Ọ̀ṣun nínú ìṣèjọba rẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ sí iwájú wípé eléyìí ni òun fẹ́ fi pagi ìkìlọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tè wá àtúnṣe sí ìlànà èyí tí ó fi yan àwọn ènìyàn tí wọn yóò máa bá ṣiṣẹ́ nínú ìṣèjọba rẹ̀. Ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì amòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà tó tún jẹ́ olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ gíga Afẹ́ Babalọ́lá, Olóyè Afẹ́ Babalọ́lá ni ó ti pagi ìkìlọ̀ nígbà tí ó kọminú nípa ti bí wọ́n ṣe ń bu ọwọ́ lu àwọn ilé ẹ̀kọ́ gíga púpọ̀ púpọ̀ ní orílẹ̀‐èdè Nàìjíríà láì wo ibi tí wọ́n fi ìdí kalẹ̀ sí àbí àwọn ohun àmúyẹ tí wọ́n ní láti lè ṣe iṣẹ́ ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Afẹ́ Babalọ́lá, ẹni tó sọ ilé ìdí mímọ̀ ní ìlú Adó Èkìtì tí ń ṣe olúìlú ìpínlẹ̀ Èkìtì, níbẹ̀ ni ó ti sọ ọ́ di mímọ̀ pé ó kọ òun lóminú látàrí bí àjọ tó ń rí sí ilé ẹ̀kọ́ gíga yunifásitì, National University Commission, ṣe ń bu ọwọ́ lu àwọn ilé ẹ̀kọ́ gíga púpọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà láì wo ojúlówó àti àwọn ohun àmúyẹ tí àwọn ilé ẹ̀kọ́ wọ̀nyí gbé dání. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ ọ̀rọ̀ rẹ̀ sí iwájú wípé àfojúsùn àwọn ló yẹ kí ó wà lórí ojúlówó ètò ẹ̀kọ́. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ wípé wọn kò gbọ́dọ̀ máa ṣe àwọn nǹkan tí yóò ṣe ìpalára fún ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè Nàìjíríà ní ọjọ́ iwájú. Ó ní tí wọ́n bá ń tẹ̀síwájú láti máa ṣe àwọn nǹkan wọ̀nyí, ó lè dàbàrú ètò ẹ̀kọ́, ó sì lè jẹ́ kí ètò ẹ̀kọ́ má ní iyì mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà.
Àjọ kan tí ń rí sí ọ̀rọ̀ òfin àti ìdàgbàsókè rẹ̀ tó fìdí kalẹ̀ sí orílẹ̀-èdè United States ni wọ́n ti fi ọjọ́ àná òde yìí sọ di mímọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣe ìpinnu mìíràn láti dá Gómìnà Fubara padà sí ipò gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Rivers. Bákan náà ni wọ́n pààyè ìkìlọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé tó bá kùnà láti ṣe eléyìí, ó fẹ́ dàbàrú ìrìn àjò rẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé irúfẹ́ ìpinnu èyí tí ó gbé ṣáájú òun ni kò dára púpọ̀ fún ìṣèjọba àwarawa, tí ó sì dàbí ìdúnkokò sí ìwé òfin ti orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde tí àjọ náà fi léde láti ọwọ́ ẹnìkan tí ń ṣe ọ̀jọ̀gbọ́n Cyprian Edward, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà ni àwọn sì wí sí, tí àwọn sì sọ di mímọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé irúfẹ́ ìgbésẹ̀ náà ni ó léwu púpọ̀ fún ìrìn àjò ìṣèjọba àwarawa lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ yìí yóò ta epo sí aṣọ àlà orílẹ̀-èdè Nàìjíríà, wípé lábẹ́ ìṣèjọba rẹ̀ nírúfẹ́ nǹkan wọ̀nyí ti wáyé. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ ní àkótán wípé irúfẹ́ ìgbésẹ̀ yìí òun ni kò yẹ láti gbé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ohun tí ó lè fà á kí irúfẹ́ ìgbésẹ̀ yìí kó wáyé òun ni wípé ìwé òfin àbí ọ̀rọ̀ òfin kò ní ìtumọ̀ mọ́ ló fi lè yọrí sí pé kí wọ́n gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn olórin ẹ̀mí gbajúgbajà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tó fi mọ́ ẹnìkan tí ń ṣe ajínrere Ayọ̀dèjì David tí gbogbo èèyàn mọ̀ sí Kékeré Jésù àti ìyàwó rẹ̀ ni wọ́n ti gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ èyí tí ó wáyé lójú ọ̀nà Ìkòròdú sí Ṣàgámù ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ àjọ tí ń rí sí ọ̀rọ̀ ojú pópó FRSC Florence Okpe lọ́jọ́ Ajé Monday, ó sọ di mímọ̀ wípé àwọn tí wọ́n jẹ́ Ọlọ́run nípè níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ náà ni ajínrere Ayọ̀délé Kékeré Jésù, ajínrere Ìyanu Joseph, Mòńjọlá Jésù, Olúwapámilẹ́rìn àti Ọba Ọpẹ́yẹmí Adésínà. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn aráabí yìí ni wọ́n ń lọ fún iṣẹ́ ìhìnrere kan láti lọ kọrin kí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ náà tó wáyé. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ ikú yìí ló yọrí sí eré àsápajúdé èyí tí ọkọ̀ èyí tí ń bọ̀ tó kọjú sí wọn tó lọ fi orí sọ wọ́n. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé lọ́lọ́kan-ò-jọ̀kan àwọn olórin àti àwọn èèyàn tí wọ́n jẹ́ ojúlùmọ̀ àti ọ̀rẹ́ ni wọ́n ti ń fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn sí ojú òpó abẹ́yẹfò àti ojú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ láti ṣe ọlá ìkẹyìn fún àwọn aráabí yìí. Bákan náà ni ẹni tí ń ṣe ẹni òjíṣẹ́ Ọlọ́run tí orúkọ wọn jẹ́ Wòlíì Sam Olúalọ́ ni wọ́n kọ́kọ́ fi ọ̀rọ̀ sójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook láti sọ di mímọ̀ pé Ọlọ́run tí a kò lè bi lẹ́jọ́, unquestionable God, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi kẹ́dùn àwọn olórin ẹ̀mí tí wọ́n gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ náà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé òkú àwọn èèyàn wọ̀nyí ni wọ́n ti yọ̀ǹda fún àwọn mọ̀lẹ́bí wọn gẹ́gẹ́ bí ó ṣe yẹ kí àwọn ṣe fún ìgbésẹ̀ tí ó kàn. Ọkọ̀ Toyota akẹ́rù kan ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó ti ya wọnú ọjà kan tí wọ́n pè ní Damagun Market ní ìpínlẹ̀ Yobe, tí ó sì ṣekú pa aláboyún àti àwọn èèyàn mẹ́rin mìíràn. Bákan náà ni ènìyàn 19 fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń rí sí ọ̀rọ̀ ojú pópó, agbẹnusọ wọn ìyẹn Livinus Yilzorum, ẹni tí ó sọ di mímọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun òní wípé ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní alẹ́ ọjọ́ Àìkú Sunday nígbà tí àwọn aráabí yìí wà nínú ọjà tí wọ́n ń gbìyànjú láti palẹ̀ mọ́ ní ọkọ̀ yìí ṣàdédé ya wọ inú ọjà náà tí ó sì ṣe ikú pa aláboyún tí àwọn mẹ́rin mìíràn fi gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra tí ènìyàn 19 fi fi ara pa yánnayànna. Gẹ́gẹ́ bí ẹni tí ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé gẹ́lẹ́ tí àwọn gbọ́ sí ọ̀rọ̀ náà ni àwọn yọjú síbi ìṣẹ̀lẹ̀ náà tí àwọn sì bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí. Nígbà tí àwọn yóò débẹ̀, àwọn ti rí i pé àwọn èèyàn ti fi ara pa púpọ̀ púpọ̀ nígbà tí aláboyún kan wà lára àwọn ènìyàn tí wọ́n lọ sí ọ̀run àrèmábọ̀ látàrí ìwàkuwà àti ìjánu ọkọ̀ ẹni tí ń wa ọkọ̀ náà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀.
Lẹ́ka ìròyìn eré ìdárayá, àjọ tí ń rí sí ọ̀rọ̀ ìdíje Òlímpíìkì lórílẹ̀‐èdè Nàìjíríà NOC ni wọ́n ti kéde rẹ̀ wípé àwọn ti ní gbogbo ohun àmúyẹ ní ọjọ́ 28 oṣù kẹta ọdún tí a wà yìí láti fi orúkọ sílẹ̀, fi èròǹgbà wọn hàn láti gba àlejò ìdíje Commonwealth Games èyí tí yóò máa wáyé ní ọdún 2030. Orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n tẹ̀sí iwájú láti rí pé àwọn fi orúkọ sílẹ̀ fún irúfẹ́ ìdíje yìí pẹ̀lú àtìlẹ́yìn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n pàdánù àǹfààní yìí ní ọdún 2014 láti gba àlejò ìdíje náà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá gbélé ìlú Glasgow gẹ́gẹ́ bí ó ti ṣe máa wáyé nínú oṣù tí a wà yìí. Ní báyìí, orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé inú àwọn dùn látàrí pé àwọn fi orúkọ sílẹ̀ láti gba irúfẹ́ ìdíje náà lórílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní olúùlú lẹwa Àbújá. Wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n gba irúfẹ́ ìdíje yìí kẹ́yìn ní ọdún 2003 ní ìlú Àbújá. Wọ́n ní ìdùnnú àwọn ni ó máa jẹ́ láti fi hàn bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí tí wọ́n bá lè bu ọwọ́ lò ó láti gba àlejò ìdíje náà ní orílẹ̀-èdè Nàìjíríà. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ẹni tí ń ṣe aṣòfin Ali Ndume ni ó ti pagi ìkìlọ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bí ó ṣe ń yan àwọn olóṣèlú nínú ìṣèjọba rẹ̀. Ọ̀kan gbòógì amòfin Afẹ́ Babalọ́lá ló ti pagi ìkìlọ̀ fún àjọ tó ń rí sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ gíga ní orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n dẹ́kun àti máa bu ọwọ́ lu àwọn ilé ẹ̀kọ́ gíga tí wọn kò ní òṣùwọ̀n láti ṣe àgbékalẹ̀ rẹ̀. Bákan náà, ilé àjọ kan tó ń rí sí ọ̀rọ̀ òfin lórílẹ̀-èdè US ni wọ́n ti ṣe ìkìlọ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣe ìpinnu rẹ̀ láti dá gómìnà ìpínlẹ̀ Rivers Fubara padà sí ipò rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà. Àwọn gbajúgbajà olórin mẹ́rin olórin ẹ̀mí ni wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n ti jáde kúrò láyé níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ èyí tó wáyé ní ìpínlẹ̀ Ògùn. Ọkọ̀ akẹ́rù kan ló ti ya wọnú ọjà tó sì ṣekú pa aláboyún kan àti àwọn èèyàn mẹ́rin tí ọ̀pọ̀ èèyàn sì fi ara pa. Lẹ́ka ìròyìn eré ìdárayá, àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìdíje Olympic lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti fi orúkọ sílẹ̀ láti gba àlejò ìdíje Commonwealth Games ti ọdún 2030. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.